Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú wa lórí pé a jẹ oúnjẹ ọdún, èmi jẹ́ ń jẹ ọdún, mo jẹ́ ń jẹ Kírísímàsì, ó tún jẹ ti 11. Sẹ́wù Làbíbù, àwọn náà jẹ́. Àbá àsórí ọ̀la, àwọn náà jẹ́. Bẹ́ẹ̀ ni Sẹ́wù Jákímálù, àwọn náà jẹ́. Bàbá wọn lọ́lọ́mẹrú ẹ̀, àwọn náà jẹ́. Èmi ọmọ ìṣòro rẹ lórí pé mo jẹ́ ń jẹ ọdún o. Kí ni ìṣòro rẹ o lórí pé mo jẹ́ ń jẹ 11, mo jẹ́ ń jẹ December 25? My brother, please, what is your own problem?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Àkídà tí wọ́n ń lò tó fi ń sin ẹ̀sìn rẹ, tó ní kọ́ ọmọ bá ẹnì kejì ṣe, kọ́ ọmọ bá Kìrìsìtẹ́nì ṣe, èmi ò lórú àkídà báyẹn o. Maulana Shehu Labib, bàbá dáadáa ni, ẹni tí inú rẹ̀ ń gbé ga ní gbogbo ìgbà tí ò ní jábọ́ láéláé. Shehu Labib Agbájì, mo kí púpọ̀. Àgbà dáadáa ní, bàbá dáadáa ní, aṣáájú rẹ̀ ní, àwòkọ́ṣe dáadáa ní. Àwọn náà jáde tán ni mo jẹ́ ń jẹ Kìrìsìmáàsì, mo jẹ́. Àwọn ọmọ wọn náà jẹ́, àwọn tá a jẹ́ ọmọ kéwu wọn. Àfáà wa ní Shehu Labib, àwòkọ́ṣe dáadáa sì ni wọ́n fún wa. Àwọn ọmọ wọn náà jẹ́ jẹ kérésì. Ìwọ tínú bá bí, kọ́ lọ kú dànù. I'm less concerned, I'm less concerned. Èmi ọgbà àkídà aburú torí pé oúnjẹ kérésì tí mo jẹ, ó ní ẹ̀rí nínú Àlùkùránì. Àwọn olùfẹ́nu àfìfẹ́ ẹnu ṣe. Mo tún lọ kí wọn nínú chọ́ọ̀chì, ẹ̀rí ń bẹ, ẹ̀rí rẹ̀ ń bẹ nínú Àlùkùránì. Àwọn òkè ń fìfẹ́ ẹnu ṣe nǹkan. Tí n bá jẹ́ oúnjẹ kérésì, mo lẹ́rìí fún un. Tí n bá jẹ́ oúnjẹ 11, mo lẹ́rìí fún un. And I will continue to eat it, and I will continue to eat it. Àkọ́kọ́ nínú analysis mi, ẹ̀yin tó rí rẹ̀, ẹ̀yin tó rí yín pé tẹ́ ẹ wà ní online, ẹ̀yin tó rí yín pé yàtọ̀ sí àwọn tó rí tí ó jẹ́ pé ọpọlọ wọn ti dojú ẹ̀ délẹ̀ ni o. Àwọn kan bẹ, ọpọlọ wọn ti dojú ẹ̀ délẹ̀. Àwọn àbá wa sọ láì ní ẹ̀rí. Ẹ̀rí wo lẹni tẹ̀mí nìkan? Ayé Al-Qur'ani wo ní Suratu Maida, ibi tọ́lọ́run ti sọ pé oúnjẹ yín ó lẹ́tọ̀ fún wa, oúnjẹ tiwọn náà lẹ́tọ̀ kẹ́ ẹ jẹ? Ṣé Ọlọ́run gbàgbé kó dárúkọ pé ṣùgbọ́n o, tó bá di ọjọ́ kérésì tàbá ń ṣe kérésì o, ẹ má jẹ ń jẹ wọn o? Ṣé Ọlọ́run gbàgbé kọ́kọ́ sọ yẹn ni? Ẹ̀yin lẹ́wọ́ fẹ́ rán Ọlọ́run létí. Dey play, orí yẹn ti dàrú. Ìwọ lọ fẹ́ rán Ọlọ́run létí. Mo ní dèdèrè kan, dèdèrè òpònú kan tó gorí stage, ọ̀rọ̀ rẹ̀ ò dùn mí. Bí ṣe máa ń bú àwọn àgbàlagbà náà nìyẹn. Ó ti bú mùdírù láì mọye ìgbà kó tó padà lọ fẹnu túlẹ̀. Ó ti bú mùdírù láì mọye ìgbà kó tó padà lọ fẹnu túlẹ̀ níwájú mùdírù Markaz. Òpònú yẹn, òpònú yẹn, ẹ rí pé ọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ ìlara ni. Ẹ̀rí ń bẹ nínú Àlùkùránì pẹ̀lú oúnjẹ kérésìmesì tá a jẹ, oúnjẹ 11 tá a jẹ. Ìwọ tó ọ̀bá jẹ́, ó dàbí pé ibi ló máa pa ẹ́ kú, ibi ló máa pa ẹ́ kú. Ẹ̀rí ń bẹ́lẹ̀ nínú Àlùkùránì. Màá fún alẹ́ rí nínú Àlùkùránì lẹ́nìí pé oúnjẹ kérésì o, ṣùgbọ́n kí n tó fún alẹ́ rí, mo fẹ́ kọ́kọ́ sọ yànnà náà àwọn ọ̀rọ̀ kan. Mọ̀lánà Sheikh Làbíbù Agbájì, ẹ̀mí yóò gùn, kò ní bàjẹ́ fún yín, yóò máa dá sí ní ẹ̀ní jábọ́ láíláí. Òpònú dèdè ní ẹ́, obìnrin stéèjì wí wórówóró. Mo kọ́kọ́ fẹ́ bí ilé rẹ̀ yín tẹ́ wà lọ́nà ẹ dákun, dèdè ní òpònú yẹn tó ń sọ pé àwa tí alọ́jẹ́jẹ Kírísímàsì pé aláìmọ̀kan ní àmọ́ tá à ń ṣe nínú oúnjẹ kérésì àti ajá jíjẹ, èwo ló dáa jù? Wèrè ajájá, wèrè alájá, wèrè ajájá, òpònú wèrè ní káwọn èèyàn máa jájá. Nínú ajá jíjẹ tó ń jẹ kérésì, èwo ló dáa jù? Ẹ dákun, ẹ̀yin tí orí yín pé, wèrè kan, wèrè tó yá máa jájá tọkọ́kọ́ dá ọ̀rọ̀ alájá lẹ̀. Mi ń bá Jakmal wí o, Ṣéhù Jakmal, mi ń bá wọn wí. Ṣùgbọ́n dèdè nìkan, òpònú kan lọ́jọ́ kò ń lọ kọ́kọ́ dá ọ̀rọ̀ ajá jíjẹ kalẹ̀ tó ní ká máa jájá. Bàbá alájá àjò ní ọba sórí stéèjì, ó ń sọ lẹ́nu rẹ̀ pé àbá kan tí ò jáde rí ọ̀sẹ̀ ọjàjà jáde, ó ń bá Ṣéhù Làbíbù wí bá wọn. Ṣé ẹ̀rí pọ́pọ̀ nù ni? Àbá kan tí ò jáde rí tọ́jàjà jáde, tá a ṣe bá àbá àgbà ni, òun náà wá ń lóun jẹ́ ń jẹ kérésì. Òpònú ní ẹni, dèdèrè ní ẹni, sọ́ọ̀gọ̀ ni. Títí Làbíbù bá ṣe nǹkan, ọgbọ́dọ̀ lẹ́rìí. Tábàdà ṣe nǹkan tí ó bá padà lẹ́rìí, ẹni tó jẹ́ ṣáájú táwa ń mú lọ ṣáájú, tá a sì mọ̀ pé àfa wa ni wọ́n, tó bá ṣe nǹkan tí ó lẹ́rìí pé nǹkan yẹn.
Ó kú díẹ̀ káàtó. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa dẹ́kun padà sọ̀rọ̀ láì pé kí tí mo ṣe kódà. Dẹ̀dẹ̀ òpònú yẹn borí ọkọ̀ sórí stéèjì. Ó bẹ́ẹ̀ ní sọ lórí stéèjì náà pé àáfàá kan, àáfàá àjàgbàjàgbà kan lẹ́nu rẹ̀ ní tí ń sọ o, pé àáfàá àjàgbàjàgbà kan lọ kí àwọn Kírísítẹ́nì nínú church. Èmi ni mo lọ kí àwọn Kírísítẹ́nì nínú church, màá sì tún máa lọ kí wọ́n nínú church. Èmi ni, because nínú àwọn àǹtí mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn. Nínú àwọn àbọ̀dá mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn. Nínú àwọn fámìlì mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn. Mi sì ní bá wọn jà láíláí. Àkídà tèmi ò bá wọn jà láíláí. Àkídà tèmi ò takò wọn láíláí. Ìwọ lọmọ òsì tó bá tó ń bá kiri tó fi ń takò Ọlọ́run ni ẹ má takò wọn, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀sìn wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe tiwọn, ẹ̀yin náà ṣe titi yín. Walau sha Allahu laja'alakum ummatan wahidatan. Ọlọ́run ẹgbẹ́ sọ pé Ọlọ́run polú tí ò ṣe gbogbo alẹ́ ọkàn tó bá wọ Ọlọ́run lágbára kó ṣe gbogbo alẹ́ mùsùlùmí. Ṣe Ọlọ́run lágbára kó ṣe gbogbo alẹ́ Kìrìsìtẹ́nì? Kò lágbára kó ṣe gbogbo alẹ́ babaláwo. Ó wá pín ẹ̀sìn yẹn yẹlẹyẹlẹ, ó fi àwa sínú Islam, ó fi àwọn kan sínú Kìrìsìtẹ́nì, ó fi àwọn kan sí gbàlẹ̀. Ẹ̀wọ̀n what is your problem? Iná rẹ ló máa wọ ní. Ẹni tó bá máa wọ náà, ṣé iná rẹ ló máa wọ ní? Orí ẹ ò pé ọmọ tó ń ṣe ọ̀sẹ̀sẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rí olẹ́nu wa ọ̀sẹ̀sẹ̀ ọ̀sẹ̀ àìmáyọ̀ ọ̀rọ̀ lọ́sọ sálàmì, àìmáyọ̀ ọ̀rọ̀ lọ́sọ sí ọba Ọ̀jájá, àìmáyọ̀ ọ̀rọ̀ lọ́sọ mọ̀dírù tó lọ́dọ̀ rẹ wọn lápapọ̀ àdodo lónìí torí ipò ọ̀fẹ́ sẹ̀wọ̀n lójú ọlọ́ lọ́dì papọ̀ mọ́ mọ̀dírù Markaz, torí ipò ọ̀fẹ́ sẹ̀wọ̀n ni. If not because of that, ṣé kò ní yé èpè, kò ní yé èbú tó bú mọ̀dírù Markaz ni? Evidence ilé náà lùkùrìhàn tí máa mú jáde fún yín lórí bí mo ṣe lọ kí wọn ní church, bí mo ṣe lọ, bí mo ṣe jẹ́ǹjẹ́ kérésì, and I will continue to eat it. Bí mo ṣe jẹ́ǹjẹ́ tí mo tó jẹ́ǹjẹ́ oúnjẹ kíni, oúnjẹ wá wá. Àwa márùn-ún ni màmá tèmi bí, èmi nìkan ni mùsùlùmí láàrin wọn. Tó bá di àkó léyá, gbogbo àwọn àǹtí mi máa pè wọ́n lórí fóònù, sister, ọjọ́ léyá àgbò la fẹ́ pa o, àgbò 500 láti fẹ́ 500,000 la fẹ́ pa. Èmi ni mo máa ń fi owó tó kéré jù, owó tó kéré jù, èmi ni mo máa ń fi ilẹ̀ láàrin wọn. Ọ̀pọ̀ ń pé mo jẹ́ mùsùlùmí, the lions share, owó tó tóbi jù, tọ́pọ̀ jù, àwọn náà máa donate ẹ̀. Kìrìsìtẹ́nì ni wọ́n, obìnrin tún ni wọ́n, ilé ọkọ wọn náà wà o. Obìnrin ni wọ́n, ilé ọkọ wọn náà wà o, tí ó yẹ kán ráyè wá o. Màá pè wọ́n, àǹtí, iléyá ti kújọ́ báyìí báyìí o, báwo la ṣe fẹ́ ṣe o? Àpẹẹrẹ o, àgbòta sí tí mo sì rí 500,000 náà ta o. Ẹni tó fi 200,000 lẹ̀, ẹni tó fi 150 lẹ̀, gbogbo owó tí mo máa fi lẹ̀ bóyá ní máa ju 100,000 lọ. Wọ́n tún kó drink wá. Láwọn mẹ́rin yòókù, èmi nìkan ni mùsùlùmí láàrin wọn. Àjọ wa pàdé ní Kiri nílé ọdún, àjọ dáná ọdún ni àjọ àtúwọ́ máa ń ṣàdúrà fún màmá wa, torí màmá wa mùsùlùmí ni wọ́n, bàbá wa mùsùlùmí ni wọ́n. Àtúnjọ màtún wá pe àwọn aláàfáà, àtún wá jókòó, wọ́n á máa náwó, wọ́n á máa nára, wọ́n à ní tèsè pé Kìrìsìtẹ́nì làwọn. Èmi nìkan mo sí mùsùlùmí. Àwọn tán wá ń ṣe yẹn, tó bá wá di ọjọ́ kérésì, ìtẹ̀yìn alákìídá burú tẹ ẹ̀spẹ́ẹ̀tì lè pé kí wá pè wọ́n pé àǹtí, ọdún kérésì tẹ́ ń ṣe yẹn, Ọlọ́run ọ̀lọ́wọ́ sí o, ẹ lọ jáwọ́ o. So ṣé ìtẹ̀fẹ́ kí n máa sọ fún ẹ nìyẹn? Ṣé bọ́lá ń ṣe kó wa nìyẹn? Ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn Islam bili hikima wàlímọ́ ìsọ̀tìlì hasana, kí n máa lu àkídà dèdèrè, àkídà wèrè pẹ̀lú wọn. Sẹ́mi nìkan ni màá máa dálé yá sí, èmi nìkan màá máa dáre ẹran. Ẹjọ́ kan tí n bá tiẹ̀ lówó ẹran lọ́wọ́ tí mo dára, sẹ́mi nìkan ní ń dapá, èmi nìkan ní ń dájẹ́, èmi nìkan ní ń dàsẹ́, màá wá máa ṣe ródóródó láì ṣe pé mi láwọn ọmọ ìyá. Ànábì ní kò ní wu àlìjánnà. Àwọn àbẹ̀ lọ́wọ́ ànábì pé ta ni ò ní wà àlìjánnà? Ó ní kọ́ọ̀tì rọ́hìmì, kọ́ọ̀tì rọ́hìmì, gbogbo ẹni tí bá ti ń já okùn ẹbí kò ní wu àlìjánnà láíláí. Táyà àdúrà náà lẹ sọ, gbogbo ẹni tí bá ti ń jẹ́ okùn ẹbí ò ní wọ àlìjánnà. Kí wá ìtorí pé mo ti di mùsùlùmí, mo ti dà àbá àti nǹkan máa ń ké títún ṣe wá sí, kí wá máa halẹ̀ mọ́ wọn, kí máa fúnlẹ̀ mọ́ pé àti tẹ́ ẹ bá ti di mùsùlùmí, ẹ gbọ́dọ̀ wà lé mọ́ láíláí, ẹ má jẹ́ kí wá. Ẹ dákun, tó bá di ọjọ́ iléyá, èmi nìkan ní ń darẹran, èmi nìkan ní ń dapẹran, èmi nìkan ní ń dajẹ́, èmi nìkan ní tó máa dẹ́sàdúrà fáwọn òbí wa. Ẹ̀yin ọmọ àlè gbogbo yìí, àkídà wèrè lẹ́ ń bá kiri, àkídà dẹ̀dẹ̀rìn. Àwa ní ká jẹjẹ Christmas àtúnjẹ wà wọn wèrè kan ká máa jẹ ajá, ká máa pa ajá ṣe léyá, ká máa pa ajá sọdún. Nínú àwọn tá ń jẹjẹ kérésì àti òpònú tí tó ní ká máa jẹjá, èèwọ̀ ló fi ẹ̀bẹ̀, èèwọ̀ ló da ẹmú kanu méjèèjì. Ẹ̀yin òpònú tẹ́jọ́ sọ̀rọ̀ yẹn, ẹ̀yin òpònú Tẹ́ ń kọjú, tẹ́ ń sọ̀rọ̀ asádà sí àwọn tá a jẹ́ ń jẹ kérésì tá a ti gbòjú àwọn ẹ̀dá. Ìtawọ̀ bá ṣe ní kọ̀rọ̀, ìta bá lè ṣe ní gbangba, á ṣe ní kọ̀rọ̀. Ìta bá ti ṣe ní kọ̀rọ̀, á ṣe ní gbangba. Àwa ìṣẹ́ tí ọmọ jẹ́ ń jẹ kérésì kọ̀rọ̀, tí ó wà ní gbangba, tí ó máa sọ pé oúnjẹ kérésì ọ̀dá o, oúnjẹ kérésì ọ̀dá o, a sì jẹ́ ń kọ̀rọ̀. Àwa ìṣe bẹ́ẹ̀. Tí n bá jẹ́ ń jẹ kérésì kọ̀rọ̀, ń sọ fún ẹ pé mo jẹ́ oúnjẹ wá wà wọ́n jẹ́, wọ́n dájọ́ fún mi ni, wọ́n dájọ́ fún mi. Kódà gbangba ibi ọ̀pọ̀dé, mo tún fi tọrọ fáwọn èèyàn kan. So torí ìdí eléyìí, ẹ wá lọ wo gbogbo owó tó bá ní Alukùrìhánì lọ́wọ́ tó yí ọ, kí n tiẹ̀ tó lọ ní Alukùrìhánì gan pẹ̀lú evidence tí mo fẹ́ fún wa, tí mo fẹ́ sọ lórí in tó fà á táwa fi jẹ́jẹ́ kérésì àtúnjẹ wá wà, tí mo sì tún fi ń lọ kí àwọn Christian ní church. Bẹ́ẹ̀ ni, they are my brothers and sisters. Ó ní pé ẹran apẹ́ ewúrẹ́ kan tí ànábì jẹ, ta ló fún ànábì lápẹ́ ewúrẹ́? Wọ́n tún fi májèlé poison tó wà lára apẹ́ ewúrẹ́ mu. Poison ó tún wà lára Khaibar ni wọ́n ti fún ànábì ní apẹ́ ewúrẹ́. Ní Khaibar wọ́n fún ànábì, Yẹ̀wúdí ló fún ànábì lápẹ́ ewúrẹ́. Yẹ̀wúdí, Yẹ̀wúdí ọmọlẹ́yìn ànábì Mùsá, kìí ṣe mùsùlùmí, ọmọlẹ́yìn ànábì Mùsá, Yẹ̀wúdí, ó fún ànábì ní apá ewúrẹ́, ó fi ṣe ẹ̀bùn fún ànábì sì jẹ. Yẹ̀wúdí ló lọ fún ànábì ní apá ewúrẹ́, ó ní kànábì ọgbà. Ànábì gba apá ewúrẹ́ lọ́wọ́ Yẹ̀wúdí. Ànábì wá fẹ́ jẹ apá ewúrẹ́, wá sọ̀rọ̀ fún ànábì pé à májèlé ń bẹ lára wọn. Ànábì wá ní ká lọ pe arábìnrin ará Khaibar tó fún ní apá ewúrẹ́. Kìí ṣe mùsùlùmí ló fún ànábì lápá ewúrẹ́ o, Yẹ̀wúdí ni o. Yẹ̀wúdí ló fi apá ewúrẹ́ ṣe. Kí ló dé tànàbí ọ̀dà padà fún pé you are not a Muslim and I cannot eat your food? Ànábì gba apá ewúrẹ́. Ọ̀pọ̀ ń pé ànábì padà mọ̀ pé poison ń bẹ níbi apá ewúrẹ́ wọn, ànábì jẹ́. Arábìnrin yẹn wá dé, ànábì wá bẹ̀rẹ̀ sí níbi léèrè pé kí ló dé tó fi poison sí ara apá ewúrẹ́ yìí? Ó ní mo fẹ́ mọ̀ bóyá ànábì Ọlọ́run ni ọ́ lóòótọ́. Tó bá jẹ́ pé ànábì Ọlọ́run ni ẹ́, wàá mọ̀ pé mo fi májèlé sí apá ewúrẹ́, ṣùgbọ́n tó yìí bá sànábì Ọlọ́run, kó o lè jẹ́ kó o kú dànù. Ànábì wa ní kó máa lọ. Nínú ẹ̀gbà wá, àwọn kan ní ànábì ní kí wọ́n pa torí pé poison yẹn ó pa ìkan nínú àwọn sàábé. Ṣùgbọ́n àwọn kan nínú ẹ̀gbà wa, àwọn kan ní ànábì dálẹ̀ pé kó máa lọ. Ànábì wa jẹ apá ewúrẹ́ yẹn. Kì í ṣe mùsùlùmí ló fún ànábì ní ewúrẹ́ o, Kírísítẹ́nì ni o. Abẹ́mọ́ríkà kì í ṣe Kírísítẹ́nì, Yẹ̀húdí, ọmọlẹ́yìn ànábì Mùsá, ọmọlẹ́yìn ànábì Mùsá ló fún ànábì ní apá ewúrẹ́ jẹ o. Kì í ṣe mùsùlùmí o. Ànábì ti gbà á. Ọ̀pọ̀ pé ànábì mọ̀ pé poison ń bẹ lára apá ewúrẹ́ yẹn, ànábì jẹ, ànábì jẹ. Ó túmọ̀ sí pé òṣìṣẹ́ ńlá Muhammad ó ní ìbáṣe tó gúnmọ́ láàrin àwọn ẹlẹ́sìn yòókù nígbà ayé rẹ̀. Tá lè fẹ́ fi tí ń jọ ẹ̀yin rándanrandan tẹ́, ẹ̀yin rándanrandan tẹ́ wúlò láwùjọ. Mùsùlùmí ẹgbẹ́ yín gan ẹ̀ wúlò fún, mùsùlùmí ẹgbẹ́ yín ẹ̀ wúlò fún. Sọ láwọn aṣọ ẹlẹ́sìn kejì, ẹ fi wọ́n lẹ̀ fún àwọn ẹlẹ́sìn kejì ilé ẹjẹ́ ṣe tiwọn, ẹ jẹ́ kán ráyé gbé. Ẹ jẹ́ lọ wo Suratu Mumtahana, Suratu Mumtahana, Quran 60. Mo fẹ́ mú ẹ̀rí kan jáde wá fún abẹ́, ẹ̀rí tó fi rinlẹ̀ fún wa pé a lè bá Kìrìsìtẹ́nì ṣe, á jẹ́jẹ́ wọn, á wọ̀ wọn lọlé, ọ̀nà ọ̀wọ̀ wálé, ẹ̀sìn láàrin bára wa sí, á wọ̀ wọn lọlé, ọ̀nà ọ̀wọ̀ wálé, á lè bá wọn ṣe ní tó tú wálẹ̀ tá a lè fi tàbí lè jẹ́jẹ́ wọn, tàbí lè bá wọn ṣe. Ẹ jẹ́ lọ wo Quran 60 verse 7, Quran 60 verse 7, níbi tí Ọlọ́run ọba ti sọ wípé la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitina. Ọlọ́run ọba ní la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Ọlọ́run ní mi ò sọ fún yín pé kẹ́ ẹ mọ́ bá àwọn tí wọn bá ń jagun lójú nípa ẹ̀sìn yín. Ọlọ́run ní àwọn tó bá ń jagun nípa ẹ̀sìn yín, ẹ bá wọn ṣe. Mi sọ pé kẹ́ ẹ má bá wọn ṣe.
Ọlọ́run àwọn tán bá ń jagun, tí wọ́n mú ìlọ́ta lórí ẹ̀sìn yín, tí wọ́n sábúrú sí lórí ẹ̀sìn yín, Ọlọ́run ní ẹ bá wọn ṣe o, ẹ bá wọn ṣe. Àwọn tó jẹ́ pé walam yukhrijukum min diyarikum, àwọn tí wọ́n gbógun tì yín láti sọ pé àwọn fẹ́ lé ìlú, wọ́n lé kúrò nílùú, wọ́n gbógun tì yín lórí ẹ̀sìn yín, wọ́n àfara lé lórí ẹ̀sìn yín. Ẹ dákun, ọjọ́ wo ni Kìrìsìtẹ́nì bọ́ sórí social media ní criticize ẹ̀sìn wa? Ẹ̀yin náà dẹ́ criticize ẹ̀sìn wa. Arákùnrin kan náà ti bọ́ sórí social media lẹ́nìí títí ń criticize Islam sórí bẹ́ẹ̀ lánàá, ṣe bẹ́ẹ̀ yìí lè bá Noah. Wọ́n pe arákùnrin yẹn ní Noah Ezekiel, Noah Ezekiel Noah. Ó náà ti tẹ́ ẹ bá rí ọ̀nà, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà ẹ̀sìn yìí, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà Allah, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà Islam, ta ló fà á? Ṣe bẹ́ẹ̀ yẹn dandan yìí náà ni ìbá yẹn dandan yìí ni. Ọlọ́run láyé ni akúmù lọ́wọ́ á ní lẹ́rí ìrìnà láwùjọ ti lù kún fìdí. Ọlọ́run ní mi ní kẹ́ ẹ má bá wọn ṣe. Àwọn tí wọ́n bá ń jà lórí pé ń ṣẹ̀sìn yín, ẹ bá wọn ṣe. Wọ́n lọ́mú yóò kùrìjú kún mí nìyá nìkan. Àwọn tó jẹ́ pé wọ́n gbógun tì í pé kẹ́ ẹ jáde kúrò nílùú fáwọn, tí wọ́n sọ pé àwọn fẹ́ lé kúrò nílùú torí ẹ̀sìn tẹ̀sìn, wọ́n gbógun tì wá. Ní ọ̀nà wo náà gbà gbógun tì wá? Ogun wọn náà gbé tì wá? Ṣe à ń kírun wọn ní ká mọ́ kírun ni? À ń gbàwẹ̀ wọn ní ká mọ́ gbàwẹ̀ ni? Ṣe abẹ́ lọ sájì wọn ní kí pléènì ọmọ gbé wa ni? Ọlọ́run ní antabaruhum, ẹ ṣe dáadáa sí wọn. Láyé ní akùnmú lọ́wù antabaruhum, Ọlọ́run lòun ò ní ká má ṣe dáadáa sí wọn, ẹ ṣe dáadáa sí wọn. Nù dáadáa tá a ṣe sí wọn, á lo ìfẹ́ láàrin ara wa, á láṣẹ láàrin ara wa. Tá bá fẹ́ fi ìyàwó fọ́kọ, tá bá fẹ́ fi ìyàwó fọ́kọ, á lọ. Tá bá invite wa síbi nǹkan dáadáa, á jẹ wọn, á bá wọn ṣe lọ́nà tó dáa. Ẹ̀sìn wọn láàrin bá wọn ṣe, àwọn náà sì ní bá wa ṣẹ̀sìn wa. Oníkálukú máa dúró lórí ẹ̀sìn rẹ̀. Wàtúkìtú ìléyìn, kẹ́ẹ̀sì ṣe déédéé pẹ̀lú wọn, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Tí wọ́n bá ṣe dáadáa sí ẹ̀yin náà, fi dáadáa san padà. Tí wọ́n bá ṣe dáadáa sí, ẹ ṣe dáadáa sí wọn padà. Ẹ̀yin ṣe àwọn oúnjẹ ẹlẹ́yà ń gbé fún wọn, wọ́n ń jẹ ní wọ́n sọ pé wọ́n jẹ oúnjẹ kírísímàsì. Kírísímàsì kò ní ìpìlẹ̀. Ọ̀nà mà bí ò ní ìpìlẹ̀ lọ́dọ̀ wọn. Ọ̀nà ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀, ìkìlẹ̀ ìyẹn ọ̀kàn mi, I'm less concerned. Kírísímàsì ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀, wọ́n gbọ́ oúnjẹ wá fèmí ni èmi ó sì jẹ. Wọ́n gbọ́ oúnjẹ wá fèmí ni èmi ó sì jẹ. Kírísímàsì ìbá jẹ kírísímàsì náà fi ṣe, ìbá àmọ́ jẹ kírísímàsì, ìbá kírísímàsì wọn ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀. Àníyàn tí èmi fi jẹ oúnjẹ, ẹ dákun, ọjọ́ ọ̀la jíta jẹun, ọjọ́ kérésì àjẹun. Èèyàn kan wá, kìrìsìtẹ́nì wá gbóúnjẹ fún mi, wọ́n á torí pé ń ṣe kérésì jọ náà kí n wá dá oúnjẹ rẹ̀ padà. Oúnjẹ tí ń gbé fún mi láti ẹjọ́ nǹkan mo ṣe ń jẹ, oúnjẹ tí ń gbé fún mi láti ẹjọ́ yìí ṣe bí mo ń jẹ. So ọjọ́ kírísímàsì yẹn kí n wá dá padà. So ọjọ́ kírísímàsì yẹn yàtọ̀ sí gbogbo ọjọ́ yòókù. Àwọn ni wọ́n pè lọ́dún títí wọn. Bí ọjọ́ yòókù lọ jẹ́ lọ́dọ̀ ti tèmi, oúnjẹ tí wọ́n bá gbé wá anytime, I will eat it and I will continue to eat their food. Christmas bá nípìnlẹ̀ ẹ, Christmas kí ló kà pẹ̀lú Christmas wọn? Ó nípìnlẹ̀, kò nípìnlẹ̀, ewo ń tiẹ̀ dẹ̀dẹ̀rìn tọ́bọ́ sórí stéèjì tí mú ìkú ìkiri ayé tẹ́ẹ̀dì dáwọ́ àlẹ́ ẹ̀sìn kalẹ̀, ewo ń tiẹ̀. Christmas wọn gan ò nípìnlẹ̀. Ṣé bí mùsùlùmí ni wọ́ rán tọ́kàn nínú ẹ̀sìn ntọ́ yẹ kẹ́ ẹ rán nínú ẹ̀sìn Islam yìí pọ̀. À ń gbére ẹni lọ kóòtù lójoojúmọ́, ẹ̀jẹ̀ àyànjú yìí o. Ibo ni yìí, ibo ló dé dúró? Mùsùlùmí sí mùsùlùmí, ìjà tí ń bẹ láàrin ara wa gan, ibo ló dé dúró? Ìjà yìí, ìjà ojoojúmọ́ láàrin ara wa, ibo lẹ́yìn dùn yẹn sí? Ẹtọ́ wa lọ, ẹtọ́ ń bọ́ sórí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn tí ọ̀kàn yín, ẹ̀sìn tí ọ̀kàn yín. Christmas tán ṣe gan, Christmas ọdún ẹbọ. Gbogbo ọjọ́ nínú ayé tá a wà yìí o, ayé kan tá a wà yìí o, gbogbo ọjọ́ tá a ń lò ọjọ́ ẹbọ ni. Ẹ kú òun ayé, ẹ máa lo ayé mi. Gbogbo ọjọ́, orúkọ òòṣà ni wọ́n fi sọ ọjọ́ kọ̀ọ̀kan. January, olórúkọ òòṣà tí ń jẹ́ Jàrínóòsù àbí kíní jẹ́. February, olórúkọ òòṣà tí ń jẹ́. March, olórúkọ òòṣà tí orúkọ òòṣà. Gbogbo ọjọ́ tá ń lò nínú ayé, orúkọ òòṣà ni wọ́n fi sọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, kí ló dé tẹ́ ẹ̀ kú ònú ayé? Ó yẹ kẹ́ ẹ kú ònú ayé yìí ni, kẹ́ ẹ lọ máa gbé ayé tuntun, ayé mi, tàbí kẹ́ ẹ kú lórí rẹ̀, kẹ́ ẹ lọ sábẹ́ ẹlẹ̀, kẹ́ ẹ lọ máa dágbé mbẹ̀.
Pé ẹ̀fẹ̀ báwọn ẹlẹ́bọ ṣe o. Orúkọ ẹbọ náà fi sọ ẹ̀kọ́dà January, February, March, April. Orúkọ òòṣà ní jẹ́ January, orúkọ òòṣà ní jẹ́ February, orúkọ òòṣà ní jẹ́ March, orúkọ òòṣà ní jẹ́ gbogbo orúkọ oṣù kọ̀ọ̀kan. Òòṣà kọ̀ọ̀kan ní jẹ́ bẹ́ẹ̀. Òòṣà kọ̀ọ̀kan ní jẹ́ orúkọ kọ̀ọ̀kan tó o bá mọ̀. Òòṣà, orúkọ òòṣà ó ní gbogbo orúkọ oṣù tẹ́ ìwò yẹn. Monday náà, Monday, òòṣà tí orúkọ òòṣà ní gbogbo ọjọ́ méjèèjì tá lónìí ọ̀sẹ̀. Monday, òòrùn náà, òòrùn ní jẹ́ moon. Ọjọ́ tí wọ́n ń bọ òòrùn ní jẹ́ Monday. Moon day, moon day, orúkọ òòṣà ni. Tuesday, òòṣà kan tí wọ́n ń pè ní Túwì, òòṣà Túwì, òun ni wọ́n ń bọ lọ́jọ́ Tuesday. Wednesday, òòṣà kan tí wọ́n ń pè ní Wódì, òòṣà Wódì ni wọ́n fi ọjọ́ Wednesday bọ, tí wọ́n wá fi orúkọ òòṣà ọjọ́ méjèèje tí ń bẹ nínú ọ̀sẹ̀, orúkọ òòṣà náà ni wọ́n fi sọ. Moon, òòṣà moon, òun ni wọ́n fi Monday, òun ni wọ́n là ń pè Monday. Òòṣà Túwì, òun ni wọ́n sọ di Tuesday. Òòṣà Wódì ni wọ́n sọ di Wednesday. Òòṣà Thunder, Thunder ni wọ́n sọ di Thursday. Òòṣà Freya, Freya, òun ni wọ́n sọ di Friday. So tó fi délẹ̀ báwọn orúkọ òòṣà lọ́jọ́ kọ̀ọ̀kan tẹ̀. Kí ló dé? Kò yẹ kẹ́ ẹ bá wa gbénú ayé máa gbọ̀dá. Ó yẹ kẹ́ ẹ máa lo ayé tuntun ni. Ẹ máa lo ayé tuntun, ẹ máa lo ayé tuntun. Ẹ má bá wa gbé, torí pé orúkọ òòṣà ni wọ́n fi sọ gbogbo ọjọ́ tá ń lò, gbogbo oṣù tá ń lò, orúkọ òòṣà ni. So kò yẹ kẹ́ ẹ bá wa gbénú ayé mọ̀ náà. Ẹ̀yin òpònú gbogbo yìí, aláìní làákàyè, ó tún wá ń sọ̀rọ̀ láyà ara èyí tí ìlàbí kọjá kọ́. Ó wá ní àáfà kan náà tá a ṣe bó mímọ̀ ní tí ò jáde rí. Ṣé Ṣéhù Làbíbù ni ò jáde rí? Ṣéhù Làbíbù ni ò jáde rí? Experience tí Ṣéhù Làbíbù ní o ò lẹ́ni tó fi kú. Ìlara ní ń ṣe ọ́, ìwọ àfáà yẹn, ìlara ní ń ṣe ọ́. Orin kọ́ ló ń ṣe fún Ṣéhù Làbíbù pẹ̀lú bó ṣe ń ṣe lára yẹn, bóyá lọ́lọ́ lè ṣerú oore fún ọ tó fi jáde láyé. Dẹ̀dẹ̀rin òpònú onílara òṣì, dẹ̀dẹ̀rin òpònú onílara òṣì, bọ́ sórí social media, ń sọ kàtìkàtì náà dáradára. Gbogbo àwọn tó ọ̀dọ̀ rẹ wọn lénìí, mòdìrú ní mọ́ríkà tó ọ̀dọ̀ rẹ wọn lénìí, sóò tí ì bú wọn rí ni? Ó ti bú wọn rí. Ṣebí ńgbà tó fẹ́ sẹ̀wọ̀n, ṣebí ni lọ́lọ́dọ̀ rẹ wọn kán má ba kán lè bá bọ́ lo kán lè bá bọ́ kán lè dùn tí ọ́. Dẹ̀dẹ̀rin òpònú. So bọ́lá ń ṣe sọ nínú sọ́ọ̀tù Mumtahana nìyẹn. Ọlọ́run wá tó sún sísàlẹ̀, Ọlọ́run wá jẹ́ kó yẹ pé yẹ innama yanhakumu. Ọlọ́run ní ṣùgbọ́n o, ẹ gbọ́dọ̀ bá wọn ṣe o, mo ti kọ̀ fún yín o. Innama yanhakumullahu anil ladina qatalukum fid-dini. Àwọn tí wọ́n bá gbógun tì lórí ẹ̀sìn yín, ẹ má bá wọn ṣe. Tí wọ́n bá gbógun tì lórí ẹ̀sìn yín, ẹ má bá wọn ṣe. Wa akhrajukum min diyarikum. Àwọn tí wọ́n fẹ́ lé kò nílùú lélẹ̀ yín, tí wọ́n fẹ́ lé kò nínú ìlú pé ẹ̀sìn tẹ́ ń ṣe o, àwọn ọ̀fẹ́ àbíkẹ́ jáde ń fa wọn, Ọlọ́run ní ẹ má bá wọn ṣe. Wàsọ́rú àlá ìkìrọ́jì kan àǹtàwàlọ́hun. Àti àwọn tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́ láti gbógun tì yín, wọ́n ní ọ̀tá, ọ̀rẹ́ ọ̀tá ẹni, ọ̀tá ẹni ni. Ọ̀rẹ́ ọ̀tá ẹni, ọ̀tá ẹni ni. Àwọn tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́, tí wọ́n kún wọn lọ́wọ́ láti gbógun tì yín, Ọlọ́run ní ẹ má bá wọn ṣe. Wà máa yàtọ̀ wọ́n làwọn fàwùláìkà umu sọ́ọ̀lìmùnà. Gbogbo àwọn tí wọ́n bá kún wọn lọ́wọ́, alábòsí ni wọ́n o, alábòsí ni wọ́n o. Ẹ dákun, ṣé ìgbà wo là ń kírun sí Kìrìsìtẹ́nì wá disturb wa pé ká má kírun? Ìgbà wo là ń gbààwẹ̀ tí wọ́n disturb wa pé ká má gbààwẹ̀? Ìgbà wo là ń ṣe mọ́lídì tí wọ́n ní ká má ṣe? Àwa yìí náà la máa takò wọ́n, àwa la máa gbógun tì wọ́n. Kódà tó bá tiẹ̀ wá já sí pé wọ́n ń gbógun tì wá, ṣé títí wọ́n hàn sọ hàn? Ẹ̀yin lẹ bọ́ sórí social media, ẹ̀ ń pariwo Kìrìsìtẹ́nì, ọdún kan tó ń ṣe ọdún tí ọ̀dá ni, ẹ má bá wọn ṣe mọ́, ẹ má ràn wá. Kí wọ́n tiẹ̀? What is your own problem? Ẹni ọba jẹ́ńjẹ wọn, àbá jákujàku lọ́ba jẹ́ńjẹ kiri, ìwọ lè yẹ jákujàku. Ayé Àlùkùránì ni mo kà yẹn. Ọlọ́run lòun ní ẹ bá wọn ṣe. Àwọn tí ẹ ní bá ṣe làwọn tó bá ń gbógun tì í, tó fẹ́ lé kò lù, tó fẹ́ lé kò nínú ilé yín, pé kẹ pé ẹ̀sìn tẹ́ ń ṣe àwọn ọ̀fẹ́ nínú ìlú, kẹ jáde kó lù, tàbí tí wọ́n gbógun tì báwọn fẹ́ bá yín jagun. Ọlọ́run ní àwọn ẹnìkan má bá ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá gbógun tì í, tí.
Tí wọn fara ní lórí ẹ̀sìn yín, Ọlọ́run ní ẹ bá wọn ṣe, ẹ ṣe dáadáa sí wọn. Watabarruhum, ẹ ṣe dáadáa sí wọn. Watuqsitu ilayhim, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Tó bá fún ọ ní ₦1, ìwọ náà fún ní ₦2 padà. Tó bá fún ọ ní 1,000, fún ọ ní 5,000, ṣe déédéé pẹ̀lú ẹ̀. Kìrìsìtẹ́nì wá ń ṣe dáadáa sí ọ ládùúgbò, ọwá ti torí pé kìrìsìtẹ́nì ni pẹ̀lú akatakítí òsì tó ń ṣe kiri, àkídà òfò tó ń gbé kiri. Àwọn tí wọ́n jẹ́ bàbá yínú àkídà, ṣé bókù náà wọ́n ń kíìsì? Ṣé bá ń kíìsì òkú? Ayé àlùkùránì wọ́n ló ní ká máa kíìsì òkú. Dèdèrè kan náà jáde láyé láyé lẹ́nu jọ́ mẹ́ta, ó là gbọ́dọ̀ fọlá ànábì tọrọ. Ṣé ẹ rí báwọn wàhálà tí wọ́n ń dálẹ̀ láàrin mùsùlùmí gan, àìyẹ́jú rẹ̀ tán, àtọ̀lọ́ máa takò àwọn ẹlẹ́sìn tí ó yẹ pé wọn àbáwá dá sọ́rọ̀ ẹ̀sìn wa. Àwọn èèyàn iná fà á táwọn tí ìṣe mùsùlùmí ti ń dá sọ́rọ̀ Islam, àwọn ni wọ́n fà á, àwọn ni wọ́n fà á. Ẹ dákun, ẹ bá mi ṣe prógrámù yìí, ẹ bá ń jẹ́ kọ́ lọ fà, ẹ bó kọ́ lọ fà, ẹ bó kọ́ lọ fà, ẹ bó kọ́ lọ fà, yóò máa dáa fún ẹni kò ní yẹlẹ̀, ọ̀rọ̀ yóò máa dáa ni. Ọlọ́run ní ṣe alábòsí. Ẹ dákun, ẹ bá mi bó kọ́ lọ fà, mi sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àfa alábòsí yẹn tí máa ń takò gbogbo nǹkan nínú ẹ̀sìn tó èèyàn ni a máa jájá nínú kájọ oúnjẹ kérésì àtọ́únjẹ àtajá, èwo ló dáa jù? Ẹ̀yin alábòsí. Dèdè òpònú kan náà, ó ní a máa jẹ, ó ní a máa jẹ aláǹgbá. Bó ti ẹ̀ jẹ́ pé èmi ò fìgbà kan tako aláǹgbá, ká ṣe oògùn, ká ṣe jálàbí, èmi ò tako. Dèdè òpònú yẹn tako jálàbí o, ó tako jálàbí o, ó tako ká máa jó nǹkan o. Nígbà ọ̀yá tọ́nà dí tí ò sí tí ọjẹ́ mọ́, ó padà wà pé ká máa jálàǹgbá, a lè jálàǹgbá. Dèdè òpònú tó wá ní ká máa jẹ oúnjẹ kérésì, ń jálàǹgbá o, ń jálàǹgbá o. Nínú oúnjẹ kérésì àtàlàǹgbá, èwo ló dáa jù? Nínú oúnjẹ kérésì àtajá, tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń dájọ́ pé ká má jàjà, pé ká má jẹ oúnjẹ kérésì, ṣé òpònú tó ní ká má jàjà yìí sọ yẹ kó náà lè dájọ́? Ṣé ìdájọ́ kan bẹ lẹ́nu rẹ̀? Dèdèrè òpònú tó ní ká má jàjà, ṣé ìdájọ́ ń bẹ lẹ́nu rẹ̀ láti pé káwọ̀ má jẹ oúnjẹ kérésì? Ìdájọ́ kọ̀díyàwó ní ń bẹ lẹ́nu ẹni tó ní ká má jàjà, tó wá ń sọ fún ọ̀tá ń jẹ oúnjẹ kérésì pé oúnjẹ kérésì ọ̀dà, àbá jakujaku ní yóò jẹ oúnjẹ kérésì, kò ní yí ọ́, kò ní yí ọ́. Àbá àjàkú, ìwọ ní káwọ́ ká máa jajá, káwọ́ àwọn jẹ oúnjẹ kérésì, àwọn wà fún oúnjẹ kérésì lẹ̀, ajá làwọn máa jẹ, kò ní yí ọ́. Àwọn fámìlì rẹ ní ọmọ jajá, àwọn fámìlì rẹ ní yóò máa jajá, kò ní yí ọ́. Káwọ́ máa ká fún oúnjẹ kérésì lẹ̀, ká máa jẹ oúnjẹ kérésì mọ́, ajá ní káwọ́ máa jẹ. Orí ẹ ò pé, òpònú ní ọ́, òpònú ní ọ́, alábùkù rẹ̀ ní ọ́ tẹ́lẹ̀, ọ́ ṣẹ̀ṣẹ̀ máa ká àbùkù láàbá kan náà. Àbá jagunjagun kan lọ kí ẹ nínú church. Èmi sábà jagunjagun. I know what I'm doing, I know what I'm doing. Mo mọ̀ òfin tó dè mí, mo sì máa tó tún mi. Èèyàn kọ́kọ́ ni ó kùrìhà dáadọ́ ń lò yìí, ọlọ́mọ gáìdì wa. Ọlọ́run sọ kùránì kalẹ̀ fún bá ńlá bàbá ẹnì kankan. Ó lè ká, mo lè ká. Ẹ̀rí tí mo rí náà kùránì olófún mi, ológáìdì mi tí mo fi ṣe tí mo ṣe. Tọ́ba wá jẹ́ pé kò yé wọ báwọn o, ọ̀tọ̀ ní ìtumọ̀ tó gbé wá lọ́dọ̀ tiẹ̀. Ìwọ continue to jájá rẹ o, continue to jájá, and I will continue to jẹ Christmas food. You continue to eat dog. Ẹni tí ń jajá sí ò ní jẹ ẹlẹ́dẹ̀, ẹni tí ń jajá ò ní jẹ ẹlẹ́dẹ̀. Wọ́n ń graduate bọ̀ díẹ̀ díẹ̀ nu. Ṣé bí Christmas food làwọn ń jẹ, àwọn ọ̀jájá. Nígbà bá déwájú ọlọ́, ìdájọ́ tó lọ́wọ́ bá ṣe láàrin ẹtí jẹ ajá àti kérésì Christmas food, ọlọ́run ọ̀dà. Tó bá jẹ́ pé oúnjẹ, ẹjọ́ oúnjẹ lọ́lọ́run ráyè àti dálálì kìámà, àwọn Boko Haram bẹ́ẹ̀ o, ẹjọ́ tí wọ́n bẹ́ẹ̀ o, wọ́n ń sọ̀rọ̀ oúnjẹ, oúnjẹ kérésì náà gbé lórí bíi rárá rárá, tán fẹ́ kú kalẹ̀ torí pé ajá oúnjẹ kérésì àti oúnjẹ wọ́n fẹ́ kú. Ẹ̀ sì bá júwe odò, odò tó súnmọ́ tòsí fún wọn kẹ́lọ́ bọ́ bẹ̀, torí pé ajá oúnjẹ kérésì ni wọ́n fẹ́ kú dànù yó, wọ́n fẹ́ kú dànù torí pé ajá oúnjẹ kérésì. Ẹ dákun, ẹ bá júwe odò tó súnmọ́ tòsí fún wọn kẹ́lọ́ bọ́ bẹ̀, torí pé tó bá dọjọ́ gbèǹde àlìkìyàmà, àwọn tí àwọn Boko Haram wọ́n bẹ́ẹ̀ mẹ́, ẹjọ́ Emefiele bẹ́ẹ̀, ẹjọ́ tó fi gbogbo owó Nàìjíríà lákòóso ó ń bẹ́ẹ̀ mẹ́, Sẹ́ni Àbáṣà tó kó gbogbo owó orílẹ̀-èdè tó lọ sí èkó àti gbogbo báńkì lágbàáyé, ẹjọ́ rẹ̀ ń bẹ́ẹ̀ o, ẹjọ́ tí ẹ ń bẹ́ẹ̀ o. Ọlọ́run fa àwọn yẹn lẹ̀. Àwọn tá a jẹ́ ń jẹ kéèsì lọ́lọ́run máa wá sí ìdájọ́ wa. Àlórí yóò pé ẹjọ́ oúnjẹ ibi Ọlọ́run ti ráàyè rán dandan, ẹjọ́ oúnjẹ Ọlọ́run wà ní àbábìlì àkímọ̀ àmọ̀fẹ́ máa bá bí yo, kí ló dé tó jẹ́ ń jẹ kérésì? Àwọn tí ń fẹ̀yìn àwọn ritualist, Ọlọ́run ló mọ iye ọkàn èèyàn tẹ́lómi tó ti fi ṣe àti jẹ́jẹ́. Ẹjọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí ń kó owó òlu lóbìkíbi tí owó, ẹjọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí ń tẹ ẹ̀tọ́ àwa mẹ̀kúnnù mọ́lẹ̀, tí wọ́n ń kó owó wa lóbìtìbìtì, ẹjọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. So ẹjọ́ oúnjẹ lọ́wọ́ máa wá dá lálẹ́ kìyàmà. Òpònú ní sà, òpònú ní. Ẹjọ́ oúnjẹ ọlọ́wọ́ bá ní gbogbo ẹ̀dẹ́ ń jẹjẹ kérésì ẹbọ́ bíi lọ́wọ́ bá fi irú Emefiele yẹn, ọlọ́wọ́ bá fi ilẹ̀ Emefiele tó dá wàhálà lẹ̀. Ọlọ́wọ́ bá ní kí Sani Abacha kò máa lọ, Sani Abacha. Ọlọ́wọ́ bá ní ọlọ́wọ́ yóò fi àwọn ẹsẹ̀ gbẹ. Ẹjọ́ oúnjẹ ọlọ́wọ́ máa wá dá. Ọlọ́run ọ̀dà bí yín. Ọlọ́run ọ̀dà bí yín. Tó bá lọ já sí pé Àlùkùránì ọlọ́jẹ́ ogún ẹnì kọ̀ọ̀kan yín ni, Ọlọ́run ọmọ tẹ́ ẹ̀ bá fojú parí. Ṣùgbọ́n ọ̀ọ́bì gbogbo alájọ́ lè ka Kùránì, ọ̀ọ́bì gbogbo alájọ́ mọ̀ túmọ̀ rẹ̀. Àwọn tí ọmọ túmọ̀ rẹ̀ lẹ́lẹ̀ tú jẹ́, àwọn tí ọmọ túmọ̀ rẹ̀ lẹ́lẹ̀ tú jẹ́, àjọ mọ̀ túmọ̀ rẹ̀ ni, àjọ lè ka ni. Ṣé Labib ẹ̀ ní jábọ́ láíláí, ẹ máa bí ají ni, ẹ má gbọ́ tẹ́lẹ́gàn o, ẹ má fún un lẹ́sì. Èmi ti fún un nípa, mo ti nà ń pàpà ọ̀rọ̀ ẹbí ilẹ̀ onílara ni. Ẹ ṣeun gbogbo ẹ̀dá kí mi Gloria Popson, mo kí dáadáa, ẹ ṣeun. Ẹ kàn tí ì fún mi ní ẹ̀bùn ọdún. Gloria Popson, ẹ fún mi ní nǹkan ọdún, wọ́n fẹ́ gba nǹkan ọdún lọ́wọ́ yín. Gbogbo ẹ̀dá kí mi kú ọjọ́ ìbílẹ̀ ní kò ní bàjẹ́ fún yín o, yóò máa dá sí ni pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run máa bá mi ṣe dáadáa fún yín pẹ̀lú ògo Ọlọ́run. So àfa àjàjá káwa ọjà oúnjẹ kérésì ọ̀dà àjù káwa àjàjá lọ o. Ìwọ ni ọmọ jajá, ajá tó wáyé wá jẹ, tó bá jajá tán tó pa ẹlẹ́dẹ̀ kó tó jẹ, kó o sì máa pa fún àwọn ìran rẹ̀. Àwọn ò ní jajá, àti ní bá ń jẹ ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n oúnjẹ kérésì àwọn ọmọ jẹ oúnjẹ wọn àwọn kọ́lọ̀ ọmọ pa wá, kọ́lọ̀ ọmọ pa wá. Ẹ dákun, sẹ́rí alábòsí làwọn èèyàn wọ, àwọn èèyàn ń ya alábòsí níbi pé ọlọ́lọ́mọ iye mọ́sálásí tó jẹ́ pé Kìrìsìtẹ́nì lọ́kọ́. Mọ́sálásí kan bẹ ní Ìkirè, mọ́sálásí alátiṣe ní pópó, Kìrìsìtẹ́nì lọ́kàn o. Nígbà tí Kìrìsìtẹ́nì fẹ́ bá wa kàn án, kí ló dé tá a sọ pé kó má bá wa kàn án? Kí ló dé tá a ní kí Kìrìsìtẹ́nì ó má bá wa kàn án? Mọ́sálásí alátiṣe, brọ́dà mi kan láti abroad wọ́n pè mí recently, mọ́sálásí jímọ̀ kan nílùú Ifẹ̀, àwọn ni wọ́n lẹ́tà ìsì ẹ̀, wọ́n tún gbẹ́bọ́ ò síbẹ̀. Mọ́sálásí alátiṣe nílùú Ìkirè, Kìrìsìtẹ́nì olókan gbogbo orúfin rẹ̀ ọkàn ọgbẹ́bọ́ ò síbẹ̀. A sọ pé kí Kírísítẹ́nì ọmọ ṣe o. Ẹ dákun, ijó ni mùsùlùmí lọ́bá Kìrìsìtẹ́nì lẹ táìsì church ẹ̀ kọ́lọ̀ ń fún mi lówó màá ṣe. Ẹ̀yin olówó ẹ wá sọpọ́tì mi. Ọjọ́ wo ni mùsùlùmí tí àwọn èèyàn wá bá gbọ́ pé mùsùlùmí kan, èmi kàn lọ kí wọ́n church ni o, èmi ò lẹ táìsì church o, èmi ò bá wọn kan rúfin church o, ni wọ́n ń ké, ni wọ́n fẹ́ kékú yẹn o, ẹ máa kékú ni. Èmi ò tí ì bá wọn lẹ táìsì church o, mi tí ì kọ́ church fún ọ. Ọmọ kan wà lórí social media, ah, mi ìrántí orúkọ ọmọ yẹn, ọmọbìnrin sọ́sọ́rọ́ báyìí ni, ọkọ mọ́sálásí fún àáfàá kan lẹ́kọ̀ọ́. Ọmọbìnrin kan wà lórí social media, mo máa ń wo content ẹ̀ dáadáa o, Christian ni, ọmọbìnrin kékeré báyìí, kò tí ì lọ́kọ. Odidi mọ́sálásí lọ́mọ̀kọ́ fún àáfàá kan lẹ́kọ̀ọ́, odidi mọ́sálásí lọ́mọ̀kọ́ fún àáfàá kan lẹ́kọ̀ọ́. Ẹ pariwo, ó yẹ kẹ́ ẹ pariwo pé à ọ gbọ́dọ̀ kọ́, Kìrìsìtẹ́nì ni ọ́, má bá wa kọ́. Gbogbo mọ́sálásí táwọn Kìrìsìtẹ́nì ń bá wa tó ń ṣe, gbogbo mọ́sálásí táwọn Kìrìsìtẹ́nì ń bá wa tó ń ṣe, ẹ sọ̀rọ̀. Kìrìsìtẹ́nì ń bá wa kọ́ mọ́sálásí, wọ́n ń gbẹ́bọ̀ wò fún wa. Wọ́n èmi ọmọ kọ́, mi mọ̀ kọ́ chọ́ọ̀chì fún wa, èmi mi mọ̀ gbẹ́bọ̀ wò fún wa, mi mọ̀ bá wọn ṣe rúfin chọ́ọ̀chì wọn. Èmi kàn lọ kí wọn pé ẹ kú ọdún oyin lẹ́nìí o, gẹ́gẹ́ bí aládùúgbò, ará àdúgbò tá a jọ ń ṣe, tá a sì jọ ń lo ìfẹ́ lẹ́mọ̀fẹ́ kékù yẹn. Èmi mà lọ kí wọn lásán ni, òun lẹ́fẹ́ para yín yẹn. Èmi mà lọ kí wọn lásán ni, lẹ́ ń ké kí yẹn. Ẹ dákun, àwọn Kírísítẹ́nì tí wọ́n ń kọ́, tí ń kọ́ mọ́sálásí ń kọ́, tí wọ́n ń kọ́ fún mùsùlùmí, àwọn Kírísítẹ́nì tí wọ́n rí pé mọ́sálásí fẹ́ wó, tí wọ́n ń gbé owó kalẹ̀ pé ẹ lọ tó mọ́sálásí ìkọ́kọ̀ dá báyìí.
Àwọn Kírísítẹ́nì tí wọ́n ń lẹ tiles mọ́sálásí ń kọ́? Ah ah, wàtúkìsìtú ìléyìn, Ọlọ́run ní ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí, Kírísítẹ́nì ni wọ́n lóòótọ́ lóòótọ́, ẹ̀sìn wọn ò papọ̀ mọ́ tiwa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe dáadáa sí wa. Kí làwa ń ṣe padà sí wọn? Kí làwa ń ṣe padà sí wọn? Ǹjẹ́ wọn náà ń ṣe dáadáa sí wọn? Tá a bá wá jẹjà, tá a bá wá jẹjà ní mùsùlùmí kan tó fẹ́ try láti correct error aburú tẹ̀yìn ṣe, kí má bàa máa fojú rẹ̀ wo gbogbo wa, ká lè jẹ́ kán mọ̀ pé Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan ni, ẹ̀sìn tó fẹ́ràn ọmọnìkejì ni. Ntẹ́ ariwo táwọn máa pa ni pé ó ti lọ mú Kírísítẹ́nì lọ́rẹ̀ẹ́, ó ti ń bá Kírísítẹ́nì ṣe, ọlọ́kí wọ́n church o, ẹ wà àbá ní church o, ẹ máa kéku ni. Bẹ́ẹ̀ ni wàhálà mi lọ́ máa pa yín, wàhálà èmi Abdulhakeem Àmàfi Ọládọ́gba lọ́ máa pa gbogbo yín. Sheikh Labib, continue to excel, continue to elevate, continue to aggravate, continue to chop up. Ẹ máa ga ni, ẹni wálé láéláé. Aṣáájú rẹ̀ tuale ọwọ́ méjì bẹ́ẹ̀ yẹn kan kò ní bàjẹ́ láéláé. Bàbá dáadáa.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.